But pink ni o. Báwo ni? Yes. Okay. Ẹ jẹ́ nǹkan price tó kọ̀ lọ ń pè yẹn lásán ní àti ẹ máa jẹ́ ilé. Ní how you go price yẹn? Ee, mo lè ní amú báyìí nítorí ọ̀dọ́. Kò sí ìlú ìtumọ̀ mú.
Ṣé kò ẹ máa ẹ fẹ́ pè mí? Ẹ máa pè mí. Èmi yóò lè fi lọ. Kò lè fi. Ẹni tó kan jù náà kà ń wọ̀ ó dàbí small size lélẹ́yìí.
Ẹni kọ́ fún mi ní lánàá. Wọ́n máa bọ̀ ní kó wá sọ price owó ìṣòro mi ò fẹ́ gbogbo. Àní ògbóye tó lóra yẹn tó fi jẹ́ pé kòròdú tó ṣe pé.
Tó máa fà ní pé mi fẹ́ ṣí pọ́ǹpù lọ. Ṣòkòtò yẹn kẹ̀ dípò lè.
Ṣé ilé ilé máa ṣe dọ̀rọ̀dọ̀rọ̀?
Ẹ wá mi wò tó tó. Ṣé mo rẹ́ tó kan jù lọ tó
Ẹ̀fẹ́.
Ó kéré.
Na so you go be now.
No. Person wey pass I go pin am now.
If you wan pin am. You go pin am here go show.
Eh.
Èmi ṣòkòtò lẹ́fẹ̀ẹ́ wọ̀.
Ṣòkòtò yẹn mo kó ṣòkòtò yẹn lọ sókè.
Baby shower.
Kò ní lọ sókè náà.
Ilé ẹ̀rọ yẹn tẹ́lá ṣòkòtò. Ẹ lè ní kó fún ṣòkòtò kẹwọ́ sí náà kẹwọ́.
Ẹgbẹ́ tí mo sọ yẹn, ṣòkòtò yẹn bíbá ìlú máa wà ní ìṣó.
Ibẹ̀ ló máa dé.
Eléyìí kẹ́ máa ṣe báyìí.
Wetin she dey talk?
Ilé máa ṣe báyìí.
The trouser go.
Àmì ilẹ̀ bá jù bẹ́ẹ̀ lọ.
No get big one.
Ó lè gan ó táìtì mi gan.
Ẹ jọ kí ló dé fẹ́ fún ra yín?
Òun náà ni mo sọ fún.
Ẹ sílẹ̀ tẹ́ bá ti bímọ ẹ wọ̀.
Ó wà fẹ́ tì mí bá.
Ẹ wá aṣọ mi rà. Kẹ́rẹ́ lélẹ́yìí tí ò la. Me don take my how much?
Mi fẹ́ ṣíkùn lẹ́nu.
Okay. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣíkùlẹ̀ kẹ́rẹ́ àwọn eléyìí, ọmọ Yíbò.
No, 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 no. You can't enter.
You wan do baby shower?
This thing long you ma short here.
You wan do baby shower?
Eh, say she wan do that thing go tight herself.
Oya, tell us price now. Na for my friend no dey here. Make she come and talk to you. Your friend? Eh. Okay.
Let me look for the big one.
No big one again.
Talk now.
This one can't enter.
Eh, shey you no know wetin she wan do?
I know, he say wan do, but she no fit say she fat and e get.
Eh, na that something like that dey wear. Oh, you wear this one wey no go reach customer.
Person wey fat that me sef gan, on wọ̀ tí wọ́n dẹ̀ ń pín mẹ́.
Eh, na.
Fọ́tò tí mo ṣáà rí ẹni tó san àjùmọ̀ ló wọ̀.
Eh, nǹkan mo ń sọ yìí pé kò lè ẹ jẹ́ kí n wo
Ó kéré.
Wá gbọ́ ó ní 18,000.
Eléyìí gan
He say he get another time, make he check am. You no get another one. You no get another one.
Eh, what of the white?
Eh, we go check the material.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí n wò, wait. Let me see.
Oya.
No tell me, you tell me say make I carry.
Olú size. Kò ní sẹ́mi náà ti wọ̀ ọ́.
Ṣé àbọ̀ rẹ̀ sọ̀rọ̀?
Ẹ kàn lè fi sára wọn ni.
Ó ní 18,000.
Kí ló kọ́kọ́ náà ní àbí? Kọ́kọ́ náà ni.
Àdáṣe lálẹ́ ní
Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ní ẹni máa níta ló rán iṣẹ́ òru kó tó rà mí.
Eh? If na this one you want to make one. Talk jare. Say we get another place, say we dey buy food.
Ó máa ṣe yín dáadáa ń tẹ ẹwà ẹ má lọ.
Ah, yes, I no dey do anything.
Ẹ ó máa ṣe yín. Wọ́n bá ìyá bẹ̀kì owó ẹgbàá ẹgbàá ó fresh ẹwà náà. Ṣé pink lẹ́fẹ̀ẹ́ ni?
Ó ṣe white ni. Tó wá ní kí n wọ white náà, so materials ẹ̀ làwọn máa wọ̀ tó máa fi.
Ó yẹ ẹ wọ̀ náà. Apá ẹ̀kan pọ̀.
Tó bá tún dà sí wọ́n. Ṣé ìyẹn ní ìkẹfẹ́ ṣé kàn sílẹ̀? Ìjọ ṣé kàn sílẹ̀ yà á. Nǹkan tí wọ́n ṣe wá pín down ẹ̀ nǹkan tó ní padà wúlò náà tí wọ́n bá fi. Bọ̀ mi ò fẹ́ ṣé kàn lẹ́yìn. Kò ní gbogbo bá yóò fi sí.
Ṣé o ní mú nǹkan tó fẹ́ rà?
Mi ò tí mọ̀.
Ẹ́
Mi ò tí mọ̀. Mo ò tí lówó jáde.
Ó máa padà wá lọ́jọ́ mi.
Àwọn ọ̀gá yẹn dà.
Ṣé tí mo mú yẹn? Wàhálà ẹ̀.
Èyí tẹ́ mú lára kọ̀ọ̀kan tẹ́lẹ̀ yẹn dà.
Mẹ́rin méjì màmú wá bíbà wá bíbà bíyà máa bí.
Yóò yọ mí.
Kí ni?
Ó gbìbí.
Ẹ ẹ̀.
Wọlé straight down ni.
Ó gùn náà
Ẹjọ́ náà à. Wọlé òfà òfà òfà.
Mo láìka pa ẹ̀ kí lélẹ̀. Apá ò da ìjà rẹ̀. Nǹkan tó gbé mi wá ìgbà pé kí wọ́n rà mí. Owó gọ́sẹ̀ gan tó bá fẹ́ ra mẹ́ẹ̀ṣì lóun lè rí sáìsì ẹ̀.
Ó ti sọ̀rọ̀ àwọn màrí sàyẹ̀.
No, yàtọ̀ sí ẹ̀ kó gùn. Ókè.
Mi ò mọ gbogbo yẹn dẹ̀ ṣe tó mi sọ̀rọ̀ mi ò mọ pé mo
Iṣẹ́ tẹ́lẹ̀ ó ti sọ́ra ní sùn. Ẹni tó ta sára. Ṣé ìwọ rí lọ́jọ́ tó dé látọ̀dọ̀ tìmí lẹ́yìn tí mo kọ́kọ́ lanu pé à ìyẹn ọmọ ẹ̀ náà láti bò sí. Ẹ wo kò ní ìdí pé mo wá àkọ́kọ́ mi mọ̀ mo ti gíráàfù ilé mi. Kí náà dáhùn dè? Ìkan náà dẹ̀ lélẹ̀ yìí.
Ilé tí wọ́n ń fún ẹ̀rọ jù mí.
Ó tóbi big size ìwọ́n náà.
Ìyẹn fi lẹ́fẹ́ àbí.
Wọlé wọlé lọ́jọ́ yìí.
Ewo.
Báyìí. Wọ́n náà ní aṣọ. Ní ìdìkan báyìí tí mo wọ̀ ń bá ọ̀dà bọ̀ sí ìta. Léèṣe bàtà ń ṣe. Léèṣe bàtà ń ṣe. Ó kò ní sọ. Big size lélẹ̀, big size lélẹ̀.
Ẹ̀rọ scarf. Kí ni scarf iná scarf wà?
Kí ló lè rí scarf? Mo ní ṣòkòtò kan mi ìmọ̀ kan tí mo lè wọ̀.